Alimarufu alifufu abẹnú bí ẹnu ọkọ rẹ̀ mọ̀rúfù, torí bó o bá ti fẹ́ pe mọ̀rúfù báyẹn ẹnu rẹ̀ ogun ni ẹ́ torí ọ gbogbo ẹ̀ dáńkúdáńkú. Ìgbà wọn ń pín nǹkan tó dáa, tó ga, tó ṣe gbogbo ẹ̀, ó ń sáré bọ̀ wálé ayé ni wọ́n bílíkì wọ́n bì á. Tí n bá pera mi lọ́mọ ìlú mi déédéé ni. Ìwọ ń kọ́ má pọ̀, wàá máa fẹnu fẹ́ràn àwọn èèyàn, ṣùgbọ́n ẹ̀sìn wọn ló fẹ́ mọ̀. Ìyàwó rẹ̀ láti last year tó ti wà ní kóòtù táwọn agbèjáde, so ẹ̀ ń expect ìyá náà sì wò ó, àwa náà wò ó, àwọn èèyàn ti kọ́kọ́ wò lọ káwọn onílà tá a ṣe pátá. Nàìjíríà òun náà ló wá wà. Kí ló wá dé tẹ̀ fi ń kọ́lé sí Nàìjíríà?